Residents of Isewo and Orisumbare in Obada Oko area of Ewekoro local government in Ogun State are now living in palpable fears as the communities have been partially taken over by kidnappers terrorizing the areas. The inhabitants of the two communities, who called on Governor Dapo Abiodun to save them from the kidnappers before they resort to self-help, told Nigerian Newstrack that the recent in the spate of kidnapping was barely 72 hours ago and the fourth within a month. That was the mood when Nigerian Newstrack got to Isewo community, where family members, neighbors and other residents were seen trying to gather money to pay for the ransom of the two adult males and one elderly woman who were kidnapped on the community road on Saturday evening while returning home from their places of work. One of those on the road, identified as Razak Lasisi, who would have been the fourth victim, was said to have escaped from the kidnappers but sustained injury as he was hit with a gun.
Mọ́tò yẹn ṣá, onímọ́tò yẹn ṣá sá lọ. Bàtà tó ní mọ́tò yẹn máa tó fi sá lọ, tí wọ́n máa fi ní káwọn bọ́ọ̀lẹ̀, àgbàlagbà ni wọ́n lè dìde dìde. Wọ́n ṣe kí màmá lọ nìyẹn. Àkóso wọn wá ní 10 million. Mo ní à, màmá tó jẹ́ kúrò àìsí ke ìlàjì ke òun ló ń sè. Wọ́n ti bẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀nà màmá tó ti lé ní 65.
Wa mo ní tá àti ìrówó tá fẹ́ fi jẹun, àwọn ọmọ wà ń bẹ, àti ìrówó school tá fẹ́ fi sanwó school, àdẹ̀gbálẹ̀ ni pé kọ́lọ́run ṣe tiwa náà kó ṣe fún wa.
Kẹ́hìndé.
Ìpè kìíní a mọ̀ pé owó omijé náà ń gbà lójú wa káàkiri nílùú tá dẹ̀ ní ọba, tá ní ìjòyè, tá dẹ̀ sọ pé a ní ìjọba.
Ah, owó ta fẹ́ lọ fi gba àwọn èèyàn wa lẹ̀ ni o, àwọn èèyàn wa tọ́jú gbé ni o.
As the crew of Nigerian Newstrack was interviewing relations and friends of the victims, a call came in from the kidnappers.
Please collect 1.2, please, we dey beg you for God's sake, please. We don sell everything, we don sell our car, please, oga. Sir? Oga, we no 1.5, we no get 1.5, oga, please, we dey beg you.
As the phone conversation was going on, another victim identified the voice of the caller as one of those who kidnapped him and one other lady just few weeks ago. He narrated how he was abducted from the comfort of his house in an adjoining community named Orisumbare and went through 5 days of harrowing experience in the hands of the kidnappers before he was finally released after paying a ransom.
Wọ́n fo fence wọlé ni. Bó ṣe fo fence wọlé, generator tá ń lò ó ní kíní switch and on tó yẹ pé generator lè máa ṣiṣẹ́ tá bá fẹ́ kó tanná sínú ilé. So iná yẹn lọ pa kíní yẹn lọlẹ̀. So bí èmi ṣe máa tan iná yẹn padà báyìí, làwọn Fúlàní yẹn jáde níbi tó sá pamọ́ sí ní compound lọ gbé ìbọn sí mi ní orí.
He said they trekked in the bush from after 7 o'clock in the evening till 5 a.m. of the next day while he was beaten daily with little or no food. He explained that food items and other needs were brought by unknown people, while the five kidnappers were armed with sophisticated guns, knives, machetes, and charms. The chairman of Orisumbare Community Development Association, Pastor Emmanuel Agbola, narrated how a woman was kidnapped at a Celestial church in the area before another three persons were taken away in a Cherubim and Seraphim church, while two others, a young man and a lady, were also taken away in the community within a space of 1 month.
Kí ìjọba fún àwa náà ní ààyè lórí ọ̀fẹ́ láti attack wọn tí wọ́n bá wá attack wa. Ẹ ti wọ́n báyìí, but fear ni wípé tí wọ́n bá attack wa, tá a bá attack wọn padà, tá a kó wọn dé station, they won't do anything.
Some of the residents have vacated their built apartments to rent accommodation outside the area, while others who have nowhere to go are calling on the state government to come to their aid. The police public relations officer in the state, DSP Abimbola Oyeyemi, confirmed the incident, revealing that one suspect, who is a strong member of the kidnap syndicate, has been arrested in connection with the case. He said it is sad that some insiders connive with the criminals, but the state police command would not spare anyone aiding such criminal activities. Dayo Da Silva, reporting for Nigerian Newstrack.